Òbí tí ò bá ní àkíyèsí, Ẹ tí ì rí ọmọbìnrin míì tó yẹ pé a sọ yìí pé ọjọ́ ìgbéyàwó òun lòún máa kúrò láyé.
Àkíyèsí.
Ọmọbìnrin míì a sọ yìí pé ọjọ́ alẹ́ ọjọ́ ìgbéyàwó ẹ̀ báyìí, ọjọ́ ìgbéyàwó ẹ̀, alẹ́ ọjọ́ ẹ̀ gangan ló lóun fẹ́ lọ. Ṣùgbọ́n àwọn àgbà, àwọn òbí tó ń bí ṣe pé ìjáde náà ni àwọn òbí mi àti jáde, wọ́n á ti sọ fún wọn pé ọmọ yín obìnrin yìí, ẹlẹ́gbẹ́ ọmọ ni o.
Ẹ wọ́n pariwo lé lórí.
Ọjọ́ ìgbéyàwó ẹ̀ ló dá o. Ọmọ yẹn á dẹ̀ confess, á lóòótọ́ ni. Ọmọ mi tó bá ti gbóná gan, ọmọ yẹn á sọ fún yẹ pé bẹ́ẹ̀ ni, pọ́jọ́ ìgbéyàwó ló máa lọ o, kò rẹ̀ sí tẹ̀lé ṣe. Ṣùgbọ́n tó bá tọ̀ àwọn àgbàlagbà lọ, Wọ́n á lé ibi yẹn dànù, ikú yẹn wọ́n á lé sígbó, wọ́n á bẹ́ẹ̀rì ẹ̀ mọ́lẹ̀, ọmọ yẹn á gbélé ayé.
Ó látúnṣe.
Ẹni bá dákẹ́ tara ẹ̀ á bá dákẹ́. Ọ̀rẹ́ mi, má gba ìsàn láàyè o. Báìsàn bá gbé ẹ sọ́lẹ̀ tó lọ sí gbàrà lọ sí gbòòrò tó jẹ́ wípé the same ni. Ilé iṣẹ́ kan bẹ́ẹ̀ tí mo mọ̀ tó fi tewétegbò ṣọmọ aráyé lóore. Kẹ́mkẹ́m International ní ó tọ́ lọ, wá bá ẹ wá solution sọ̀rọ̀ ẹ.
Ọ̀rọ̀ ọlọ́kọ̀ ọ̀run dé yìí, Dr. Akíntúndé Ayẹni, ǹjọ́ ní ó ní ó ǹjẹ́ nǹkan téèyàn lè wòsàn ni? Ǹjọ́ ní àmójútó?
Ọkọ ọ̀run ó látúnṣe.
Torí nǹkan tá a bá wò ó wípé ọkọ ọ̀run, ọkọ ọ̀run, ohun tó lágbára ni, kì í lójú tèmi o, lójú ọmọdé tèmi, kì í ṣe téèyàn lè kú gìrì sọ pé ọ̀gbẹ́ni má wá bí ìmọ̀ mi fẹ́ rí ẹ. Ó máa ní nǹkan, àwọn nǹkan kan ó téèyàn gbúdọ̀ pò pọ̀ kí gbogbo ẹ̀ tó lè jọra wọn.
Kò sí nǹkan tí ò ní àtúnṣe.
Àtúnṣe wà.
Ṣe rí gbogbo àdánwò tó bá ti dé bẹ́ẹ̀ dá láyé, tó bá ti lórúkọ, kẹ́ ẹ mọ̀ pé nǹkan yẹn ó ní àtúnṣe.
Àtúnṣe.
Ṣùgbọ́n ohun tó bá ti ń ṣe èèyàn, nǹkan tó bá ti ń ṣe èèyàn tí wọn ò mọrúkọ tó ń jẹ́, kò látúnṣe o. Kò ní àtúnṣe rárá. Nǹkan tó ń ṣe wọn ò mọrúkọ ẹ̀, kí ló fẹ́ fi ṣe sí? Ṣé rí gbogbo àdánwò, gbogbo ogun tó bá ti dé bàdá láyé yìí, tí ogun yẹn dẹ̀ ní orúkọ, ó ti ní nǹkan tó fi ń kojú ẹ̀. Èpè náà fi ń wo èpè. Àwọn àgbà àtijọ́ ó ní n tó fi máa ń lé ogun ọkọ ọ̀run jìnnà sígbó, wọ́n á lè jìnnà ní.
Tí ò sì ní pa ọmọbìnrin yẹn lára mọ́.
Bẹ́ẹ̀ ni, sọmi sì yìí, ẹ mọ yìí pé ẹ máa rí i pé tó ọmọ bá jẹ́ ẹlẹ́gbẹ́ nísìnyìí, because ọmọbìnrin míì wà, ẹlẹ́gbẹ́ ọmọ ni, á lọ́kọ, á bímọ. Sọmi sì yìí, tí ò bá múra, ọkọ ọ̀run tó níyẹn, ó tún lè jẹ́, ó tún lè máa pa ọmọ tó bí jẹ lójú ayé, á máa pa wọ́n jẹ. Ọkọ tó dẹ̀ gbé sílé ò ní mọ̀, but ìyàwó yẹn fúnra rẹ̀ á mọ̀ wípé ọkọ ọ̀run ló ń pa àwọn ọmọ yẹn jẹ.
Kan ṣòun. Wọ́n máa ń lágbára tó yẹn ni.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Sọmi sì yìí, pápá tó bá jẹ́ ẹlẹ́gbẹ́, because obìnrin tó bá jẹ́ ẹlẹ́gbẹ́, ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n máa ń look very pretty. Ẹwà dẹ̀ lọkùnrin máa ń wò. So ọkùnrin tó rí ẹwà, tó rí arẹwà obìnrin, ṣe bá pè ní, "Ah, she's so very lovely, very pretty lady, this lady is very pretty." Kò ní mọ̀ wípé ẹwà tó ń rí yẹn, ìlú kù lẹ́yìn ìlú gùn. Ẹ̀yìn ẹ̀ náà máa kọ́ dẹ́dá o.
Ìlú kù lẹ́yìn ìlú gùn.
Ẹ̀yìn ẹ̀ lọ dẹ́dá. Kò ní mọ̀ wípé ẹwà ìta ló ń wò, kò wo ohun tó wà nínú.
Wàhálà wà ní.
Á dẹ̀ fẹ́ níyàwó, wọ́n á ṣègbéyàwó, á bímọ fún. Irú obìnrin bẹ́ẹ̀ yẹn, tó bá wọlé ọkọ, ó lè kọ́kọ́ mú gbogbo oríire ọkọ yẹn, ó lè bẹ̀ sí decline. A máa mú spirit tó wà lára ọmọbìnrin yẹn, a máa kọ́ fi dààmú ọmọkùnrin yẹn náà, á dẹ̀ máa bímọ fún, torí pé ọkọ méjì lóbìnrin yẹn ní: ọkọ ayé ọ̀tọ̀, ọkọ tòde ọ̀run ọ̀tọ̀.
Ọkọ ọ̀run yẹn ló máa bá tayé jà.
Tóbìnrin bá dẹ̀ wà, tóbìnrin bá ti ní ọkọ méjì, tóbìnrin bá ti ní ọkọ ayé tó ní ọkọ tòde ọ̀run, ọkọ tòde ọ̀run ló máa máa control ìyàwó ilé ayé yẹn against ọkọ tó wà nílé ẹ̀.
Ha.
Maybe you don't get me clearly.
Mo ń gẹ́, mo ń gẹ́ sà.
Sọ mi sí.
Mo gẹ́ tí yín gidi.
So obìnrin yẹn á mọ̀ wípé ọkọ méjì ló ní, ọkọ tó gbé sínú ilé tó ń bímọ fún, but the real husband gangan.
Ó wà lóde ọ̀run. Are you getting me right?
Ha.
So ìyẹn dẹ̀ ní òun gangan lọ, òun láàyò ẹ̀.
Ìyẹn tọ̀run.
Bẹ́ẹ̀ ni, àsìkò tóbìnrin yẹn bá ti sùn, wọ́n á jọ máa jọ ní oríṣiríṣi nǹkan. Sọmí sí yìí, òun ló máa fà tẹ́ pé ẹ máa rí ọkùnrin míì, á fẹ́yàwó, á kàn rí pé kọ̀ náà ni, kò ní lọ wájú, kò ní lọ ẹ̀yìn.
Kò yé.
Ìyàwó yẹn gan lè máa look more better than him. Sọmí sí yìí, ìdílé míì, ó lè jẹ́ pé ọmọ ló máa ṣàìsàn, ló máa kú. So bó ṣe wà káàkiri nìyẹn. So ọkọ ọ̀run, ó jẹ́ nǹkan tó burú jù gan. Òun ló fà tẹ́ pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa obìnrin ìsìn, àdúrà ní ká máa fi ràn wọ́n lọ́wọ́. Sọmí sí yìí, mo sọ pé bó ṣe wà lóbìnrin ló wà lọ́kùnrin.
Ló wà lọ́kùnrin.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin tó wà ń gbòòrò nísìnyìí, ìmíì ti gbé èṣù mì. Ṣé mo pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ọkùnrin ọ̀dọ́ sìn, ìmíì wọ́n ti ṣe oògùn fún tó ń gbé fún tó jẹ́, tá a dẹ̀ sọ fún pé ọjọ́ yẹn gangan gangan ló gbúdọ̀ bóbìnrin láti jọṣepọ̀.
Ha.
Ẹ ti understand tí mo sọ yìí?
Ó yé mi.
Wọ́n á ti gbé oògùn, wọ́n á ti fún ní nǹkan tó jẹ.
Ó dẹ̀ gbọ́dọ̀ lọ bóbìnrin lájọṣepọ̀.
Ó dẹ̀ gbúdọ̀ Ó gbúdọ̀ bá obìnrin ní àjọṣepọ̀ lọ́jọ́ yẹn. So irú ọmọbìnrin tó bá ṣe mọ̀ pé irú ọmọbìnrin yẹn, wọ́n ní mọ̀ kankan, ó lè fi fóònù tán, ó lè fún lówó, á dẹ̀ bá ní àjọṣepọ̀. Ọmọbìnrin yóò dẹ̀ ní mọ̀. Ọmọbìnrin yẹn ó lè bẹ̀rẹ̀ sí gbẹgbẹgbẹgbẹ, ó máa gbẹ tó máa fi kú. Ọmọbìnrin míì tí ò bá gbẹ, tó bá ti sùn, ló máa rí pé spirit kan ń fà òun lójú oorun lọ káàkiri.
Ha. Ayé nínú.
Sọmi sì yìí. So oríṣiríṣi àwọn nǹkan báwọn yẹn ló ń ṣẹlẹ̀, but the most important thing ni pé tí obìnrin bá ti ṣàkíyèsí ara ẹ̀ tàbáwọn ẹbí ẹ̀ tán rí i pé ọkọ ọ̀run ló ń da ẹni láàmú, because ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì tó ń bímọ tọ́mọ ẹ̀ ń kú, kì í ṣàbíkú o, ọkọ ọ̀run ló pajẹ.
Ṣùgbọ́n a ní láti ṣàyẹ̀wò ká tó lè mọ̀.
Wọ́n láti ṣèwádìí Bẹ́ẹ̀ ni. Sọmi sí, tọ́n bá lé ọkọ ọ̀run yẹn jìnnà sí gbóréré, number one, kò ní jẹ́ kóbìnrin yẹn kó ní ibùjókòó tó bá ṣe wà lé ọkọ. Tó bá tún wá bímọ lé ọkọ, ọkọ ọ̀run yẹn máa máa pọmọ yẹn jẹ. Kò tún ní jẹ́ pé ọkọ tó fẹ́ gangan, kò tún ní jẹ́ kó ní láárí. Eléyìí tí ó bá tí ì lọ́kọ, kò ní jẹ́ ó lọ́kọ. So bó ṣe rí nìyẹn.
Bóbìnrin bá wá ní ọkọ ọ̀run, àbí tọkọ ọ̀run bá ń bá yálà obìnrin àbọ́kùnrin jà, kí ni ìgbésẹ̀? Torí ẹ̀yin náà ti sọ síwájú nísìnyí wípé kò sí ohun tó ń ṣẹlẹ̀ sẹ́dàá tí kò látúnṣe. Ẹni tó bá dẹ̀ mọ̀nà ló yẹ ká tọ̀ lọ. Kí ni ìgbésẹ̀ tó yẹ ká gbé? Torí ẹ má jà fẹ́ kọ́ tọ́ná fúnra wa sà. Àwọn ọmọ ìsìn àmọ́wọ́ ọ̀tún yàtọ̀ sósì. Òun lẹ sọ ní ìsìn nínú ọ̀rọ̀ yín. Ẹ ní àwọn ọmọkùnrin ìsìn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa tó ń wá owó òjijì.
tó ń wá owó ìwàkuwà, Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti gbé nǹkan sí wọn lára pé ẹni yìí, o gbúdọ̀ lọ bọ́bìnrin lájọṣepọ̀. Obìnrin ò, àwọn ti sìn náà, àwọn ọmọ ọ̀sìn náà, àwọn náà dẹ̀ ní gbọ̀fẹ́. Wọ́n bá dẹ̀ ti fún wọn ní nǹkan tó ń fẹ́, wọ́n gba tó ń fẹ́ gbà lọ lára wọn nìyẹn. Kí wàá ní ìgbésẹ̀ tó yẹ ká gbé gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí ọ̀dọ́? Torí púpọ̀ lára àwọn ènìyàn ní àwọn nǹkan tá à ń gbé yẹ̀wò lọ́lẹ́ ọkọ̀ọ̀kan yìí tó ń bá jà, pàápàá jùlọ ọkọ ọ̀run yìí. Kí ni ohun tó yẹ ká ṣe? Ta ló yẹ ká tọ̀ lọ, Dr.
Now, ẹ ṣé gan.
Akíntúndé Ayẹni?
Ṣé ẹ rí, mo sọ lákọ̀ọ́kọ́, mo ní òbí wọ́n máa ń ra ilé ayé gbé fọ́mọ ni, àràgbé nílé ayé. Kì í ṣe fọ́mọ nìkan o, àràgbé nílé ayé. Ṣé ẹ rí, àdúrà àti àjò, òun náà lógún ẹ̀. Sọmí sí yìí, àdúrà àti àjò òun lógún ẹ̀. Now, nígbà tí mo wà ní Kano ní nineteen, precisely let's say 1985, 1985, no, 1984 to 1985 ni mo fi wà ní Kano. Màmá kan wá notice, ó bí ọmọ, ọmọ yẹn ò lè jọmọ ọdún 6 lọ. Màmá yẹn wá bá mi, ó ní ọmọ tó ń bí, ó lé ọmọ yẹn, ó ní kò jọmọ ọdún 6 lọ. Ọmọ kò gbọ́mọ yẹn dání o. Ó wá bá mi ní, ah, ó ní ẹsìkìsà, ó lóun máa, ó ní tóun bá ti, ó lóun kì í sun etí, ó ní tó bá ti di òru, Ó lóun máa rí nǹkan kan tó máa ń jáde lọ. Then kó tó di aago 5, nǹkan yẹn náà tún wọlé padà. Òun àtọmọ ọdún 6 yẹn àti ọkọ ẹ̀ náà dẹ̀ jọ ń gbé nílé.
Náà jọ ń Gbélé. Àwọn méjèèjì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ̀ ti sùn lọ.
Wọ́n ti sùn lọ. So ìyá yẹn, woman yẹn, not that old woman anyway, woman yẹn sọ pé, ah, ó lóun ṣe ẹ̀kọ́ rò bóyá olè ni. Oníṣògbà mi wọn á tají, wọn á rí pé, ah, wọn á dẹ̀ ọmọ wà lẹ́gbẹ̀ẹ́ òun, ọkọ wà lẹ́gbẹ̀ẹ́ òun bẹ́ẹ̀ pé kí wá ló lè máa ṣẹlẹ̀ sọmi sí yìí pé, but òun ṣàkíyèsí ọmọ òun, ó láwọn ọ̀rọ̀ tó ń sọ jáde, ọ̀rọ̀ yẹn ju ọjọ́ orí ẹ̀ lọ. Ó ní so kò yé òun. Are you getting me right now? Mo á sọ fún màmá yẹn, mo ní tọ́mọ yẹn bá ti jẹ́ ẹlẹ́gbẹ́, mo ní èní ló máa mọ̀. Tí ìbá ti ń ṣe ẹlẹ́gbẹ́, mo ní èní ló máa mọ̀. Mo wá ní kí ìyá yẹn, mo ní woman yẹn, mo ní kó lọ wá eérú àrò tó ń fi igi tó yẹ pé igi náà fi dáná ọbẹ̀.
Tí ì ṣe rọ́bà.
Mo ní kó lọ wá eérú yẹn, kó mu wá fún mi. Nígbà tó mú eérú yẹn dé, ọjọ́ kejì, a parí iṣẹ́ tá a fẹ́ ṣe sí lára. Mo wá fún ìyá yẹn ní eérú yẹn. Mo ní tẹ́ bá ti fẹ́, tẹ́ bá ti sùn, wá make sure pé ọmọ yẹn ti sùn o, wá mú eérú yẹn kó bù sí Ẹnu ọ̀nà lọ jáde.
ẹnu ọ̀nà.
Mo ní tó bá ti ṣẹlẹ̀ lọ́jọ́ kejì, mo ní wá sọ fún mi. Nígbà tó dòru, ọmọ yẹn jáde lọ, ó tẹ eérú yẹn mọ́lẹ̀ lọ. Nígbà tó ń fẹ́ máa padà wọlé, ọmọ yẹn ò lè wọlé, wá ń sun ẹkún. Ẹkún yẹn ló ta ìyá yẹn jí.
Kábíyèsí Ọlọ́run.
Ìyá yẹn wá, ah, ọmọ olóhùn, ọmọ dẹ̀ wà ní orí bẹ́ẹ̀dì. Ah, ló jí ọmọ yẹn, ló gbágbágbá, kò jí. Ṣíṣe ó máa ṣílẹ̀kùn báyìí, ló mọ́ ọmọ ẹlẹ́nu ọ̀nà.
Ah ah.
1985 ló ṣẹlẹ̀. Tí ọmọ sì yìí, ibi tí ìyá yẹn ti kọ́ mọ̀ yìí pé eléèrè ọmọ ni ọmọ tó ń bí nìyẹn. Sọmi sí so ṣe pé ọkọ̀ bímọ ni láì mọ̀ pé ọmọ tó ń bí yẹn ó ju òun lọ. Because ibi tí ìyá yẹn ti kọ́kọ́ ń funra, ibi ọ̀rọ̀ ọkọ, ibi ọkọ ọ̀run ni mo ti ń sọ o. Ọmọ yẹn láti ọmọ ọdún 6 kó máa sọ fún yẹ pé ẹ tó ń bá ti dàgbà, òun ò fẹ́ lọ́kọ, òun ò fẹ́, òun kò máa bímọ ni, òun ò fẹ́ lọ́kọ. Ah, ìyá yẹn wò pé ọmọ ọdún 6, ó ò fẹ́ lọ́kọ nìyẹn, tó bá ti dàgbà ò ní òun ò fẹ́ lọ́kọ, kò fẹ́ bímọ ni. Ah, pé ìyá ẹ̀ sọ pé rárá o, òun máa gbúdọ̀ bímọ ni o, òun máa ṣe marriage fún ẹ. Ó lóun ṣe marriage kankan o, ó lóun ṣe marriage.
Ọmọ ọdún 6.
Bẹ́ẹ̀ ni, ó ń sọ fún yẹ pé òun ò fẹ́ lọ́kọ, pé ọkọ tó bá máa ní ọkọ ọ̀tọ̀ níbi òun, ọ̀tọ̀ níbi tọkọ máa máa gbé, so wọn dẹ̀ lè mọ́kọ òun.
Kábíyèsí.
Ó ń sọ fún ìyá ẹ̀ pé ìyá òun ò lè mọ́kọ òun, ṣùgbọ́n òun máa bímọ. So these are the things. Ṣé àwọn pé òbí tí ò bá ní àkíyèsí, ẹ tí ì rẹ ọmọbìnrin mi tó yẹ pé a sọ yìí pé ọjọ́ ìgbéyàwó òun lòún máa kúrò láyé.
Àkíyèsí.
Ọmọbìnrin mi a sọ yìí pé ọjọ́ alẹ́ ọjọ́ ìgbéyàwó ẹ̀ báyìí, ọjọ́ ìgbéyàwó ẹ̀, alẹ́ ọjọ́ ẹ̀ gangan ló ń fẹ́ lọ. Ṣùgbọ́n àwọn àgbà, àwọn òbí tó ń bí, ṣe pé ìjáde náà ni àwọn òbí mi àti jáde, wọ́n á ti sọ fún wọn pé ọmọ yín obìnrin yìí, ẹlẹ́gbẹ́ ọmọ ni o.
Ẹ wọ́n pariwo lé lórí.
Ọjọ́ ìgbéyàwó ẹ̀ ló dá o. Ọmọ yẹn á dẹ̀ confess, á lóòótọ́ ni. Ọmọ mi tó bá ti gbóná gan, ọmọ yẹn á sọ fún yẹ pé bẹ́ẹ̀ ni, pọ́jọ́ ìgbéyàwó ló máa lọ o, kò rẹ̀ sí tẹ̀lé ṣe. Ṣùgbọ́n tó bá tọ̀ àwọn àgbàlagbà lọ, Wọ́n á lé ibi yẹn dànù, ikú yẹn wọ́n á lé sígbó, wọ́n á bẹ́ẹ̀rì ẹ̀ mọ́lẹ̀, ọmọ yẹn á gbélé ayé.
Ó látúnṣe.
Sọmi yẹn nísìnyí.
Bẹ́ẹ̀ni.
So ohun tó ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ẹ ṣeun, Dr. Akíntúndé Ayẹni. Bàbá wa, torí àkókò wa ní láti máa kángára wa lọ lé báyìí ní ìsìn. Ẹ dákun, fún àwọn òbí, torí lè tá a tún gbé wálé ní ọkọ ọ̀run yìí, ohun tó kẹnu gidi ni. Mo fẹ́ kẹ́ ẹ gba àwọn òbí nímọ̀ràn ká máa fi yẹn ṣe lọ.
Ẹ gbogbo abiyamọ Kán tọ́jú ọmọ wọn. Mo máa ń sọ pé òbí máa ń ra ilé ayé gbé fọ́mọ ẹ̀ ní, torí tẹ bá wo ọmọ míì wà, ó kàn ń jayé lọ ra yín tiẹ̀ ní kò, ó dẹ̀ ń gbádùn ayé ẹ̀ lọ láì mọ̀ páwọn òbí òun ti ra ilé ayé gbé fóun tí òmìmì kan ò lè mí. Kì í ṣe gbogbo òbí ló wá ń ṣe bẹ́ẹ̀. Kóbi kó tọ́jú ọmọ, kó dẹ̀ ṣèwádìí ọmọ wọn, torí ọ̀pọ̀lọpọ̀ ìdààmú míì tó ń kọlu ọmọ míì, òbí ẹ̀ ló ń fà á. Kì í ṣe póbí yẹn ló fà á directly, ṣùgbọ́n wọn ò ṣèwádìí ọmọ wọn.
Wọ́n kàn ń gbélé ayé wọn ni.
Kò gbélé ayé lásán.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun sà, àdúpẹ́ lọ́wọ́ yín, Dr. Akíntúndé Ayẹni. Ọpọlọ yóò níjọba o. Àdúpẹ́ pé a tún pè yín lénìí sórí ètò Àlàáfíà Táyọ̀, ẹ sì jẹ́ wa. Lágbára Ọlọ́run Ọba, ẹ máa mọ̀ ọ́ ṣe.
Àṣẹ Èdùmàrè.
Àdúpẹ́. Ẹ̀yin náà ti mọ gbogbo nọ́mbà tá a máa ń pè, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré já yín sí eléyìí. Dr. Akíntúndé ló ní ẹ pè wọ́n ní báyìí báyìí báyìí, wọ́n mọ̀ jẹ́ yín: 08124248686, 08124248686. Nọ́mbà Dr. Akíntúndé Ayẹni nìyẹn.
Ẹni bá dákẹ́ tara ẹ̀ á bá dákẹ́. Ọ̀rẹ́ mi, má gba ìsàn láàyè o. Báìsàn bá gbé ẹ sọ́lẹ̀ tó lọ sí gbàrà lọ sí gbòòrò tó jẹ́ wípé the same ni. Ilé iṣẹ́ kan bẹ́ẹ̀ tí mo mọ̀ tó fi tewétegbò ṣọmọ aráyé lóore. Yemkem International ní ó tọ́ lọ, wá bá ẹ wá solution sọ̀rọ̀.